Ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá nation.
Lógo ibà!
Yorùbá nation.
Lógo ibà!
Ìgbòho Òòṣà.
Iṣẹ́ tẹ̀síwájú.
Lónìí lónìí, àwa bíbẹ̀ láti wá jà.
Wípé àlùjànnú ló yẹ ká rántí ní tì ẹ pè mí lọ́wọ́ kan ni kò ní à ń jatari lólórí àlùjànnú lè jatari ẹran tètè ran kó lọ́ọ́ bá nu ilé rẹ̀. Kò í ṣe pé ní à ń lọ kábọ̀ ìlú lélẹ́yìí tó ṣe bá ní sìn àbẹ́ ní bọ́dì jà, àbẹ́ ní bọ́dì jà. Àmọ́ ẹni tó bá ti wá fẹ́ di pé ní kó wá fẹ́ bá wa jà, àwo àbàjà kò í ṣe kúkú. Èmi ò mọ̀ kúkú jà, mo sì mọ̀ kó ṣàṣìyàn, àmọ́ lálùjọ̀nù tí wọn ò rí yóò ṣiṣẹ́.
Àní jẹlẹ o. Láti fi kún ọ̀rọ̀ bọ̀dá mi, ohun tá a wá bíbáyìí láti wá sí ni láti wá béèrè ẹ̀tọ́ wa. 100 years dé tí wọ́n ti kó wa sóko ẹrú nítorí àwọn bàbá wa oníjẹkújẹ. Èmi ò pẹ́ anybody lé o, because ó bá lárò jinlẹ̀ ni wọ́n ní sign amalgamation tó land ní 2014. Lẹ́ni báyìí, àwa ò wá dúró láti jẹ́ kí oníjẹkújẹ míì tó tún jáde tó pera òun ní olùlẹ̀ kó tún sign another one fún wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìmí ló bá
Àwa ò fẹ́ kó sign òmíì. Yorùbá, Ọlọ́run fún wa lọ́gbọ́n. Ọlọ́run fún wa lóye. Ọlọ́run fún wa ní àlùmọ́nì. Gold tí anybody ò ní ní gbogbo àgbáyé, Yorùbá ní. Epo tí anybody ò ní ní gbogbo àgbáyé, Yorùbá ní. Ọgbọ́n tí anybody, best doctor in the world lẹ́yìn, ọmọ Èkìtì ni tó jọ ògbèlè. So why táwa fi ń ṣẹrú? Kí ló dé tá ń ṣẹrú? Kí ló dé? Kí ló dé tá a máa máa jìyà? Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ má sùn. Lẹ́ni báyìí, a wá láti wá campaign fún òmìnira ilẹ̀ wa. Àwa bíbẹ̀ láti wá ṣeré o, àní wá bíbẹ̀ láti wá bá olóṣèlú jà. A wá láti wá bá ẹni tó gbẹ̀tọ́ wa jàjà.
Olóríṣọ́ club.
Ẹ ṣeun, ẹ̀yin èèyàn mi. A wá láti wá bá ẹni tó gba ẹ̀tọ́ wa jà. Àwọn Fúlàní ti gbẹ̀tọ́ wa, wọ́n tún dún mọ̀wúrú mọ̀wúrú lórí ilẹ̀ wa. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, èmi lè ní jẹ́ o, ẹni tó a bẹ̀rẹ̀ lọ́wọ́ adé ti bẹ̀rẹ̀ báyìí. Ẹni tó bá mọ̀wẹ̀ kó ká lọ, ẹni tó bá mọ̀wẹ̀ kó tètè padà.
Ìtẹ̀síwájú orílẹ̀-èdè Yorùbá.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, àwọn ọ̀pọ̀ olóṣèlú jà o, àbọ̀ olóṣèlú jà. Ẹ̀yin sọ̀ṣèlú sápò ara yín ni. Arówó tí wọ́n rí nílẹ̀ ilẹ̀ Ìgbò tó ti jẹrà, ẹ̀ fáwọn tálíkà tó ń jìyà, ẹ̀ fáwọn arọ, ẹ̀ fáwọn afọ́jú. Arówó tó ń rí nílẹ̀ Yorùbá ní Ìkòyí, àmọ́ tẹ́ ẹ fi ṣe. You don't know what you use all this money to you to.
Ẹ má sọ ìfọ́ ìmọ̀.
Ẹ ṣe ẹ tiẹ̀ lo owó ìsìn tá a fẹ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo ẹ̀yin leader Yorùbá, àbá yín jà o, ṣùgbọ́n tá a fẹ́ ni pé a fẹ́ orílẹ̀-èdè tiwa.
Bẹ́ẹ̀ni, àfẹ́ orílẹ̀-èdè wa.
No going back.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jẹ́ ká ṣe orílẹ̀-èdè tiwa, ká lo èdè tiwa. China ti níyì káàkiri gbogbo àgbáyé, England ti níyì káàkiri gbogbo àgbáyé, America ti níyì káàkiri gbogbo àgbáyé, France ti níyì káàkiri gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, àwa ò bá yín jà o, ẹ̀yin olóṣèlú. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má tẹ ògo ọmọ Yorùbá rì. Suffering and spare, suffering and spare. Ẹ
Jọ̀ọ́, ẹ jẹ́ kí a gba orílẹ̀-èdè tiwa. Kábíyèsí ọba Onírìṣà, mò ń fi àsìkò ìbá ẹ sọ̀rọ̀. Tinubu Jagaban, mò ń fi àsìkò ìbá ẹ sọ̀rọ̀. Tinubu mọ́tà àsopọ̀ irú ẹlẹ́ẹ̀kejì o. Àwọn ìran Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ ni mí o. Àwọn ìran Ọ̀yọ́ ló tà wá sóko irú ẹlẹ́ẹ̀kejì. Awólọ́wọ̀ pẹ̀lú ẹni tó tà wá sóko irú ẹlẹ́ẹ̀kejì nítorí service interest. Àwọn ò fẹ́ service interest ní mọ́, a ò fẹ́ service interest mọ́ o. Ó tó gẹ́, nítorí káwọn ọmọ wọn máa mọ̀ bá jìyà. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan o. Iléyá o, Iléyá. Iléyá, Iléyá, Iléyá o, Iléyá. Ẹ jẹ́ ká máa relé. Pàtàkì ọ̀rọ̀ wá sórílẹ̀-èdè àgbáyé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Pàtàkì ọ̀rọ̀ wá sí orílẹ̀-èdè àgbáyé ni pé àwa Yorùbá ò fẹ́ ṣẹrú mọ́. Fúlàní ò ní kankan, Fúlàní ò ní kankan, àwọn náà lead ọlọ́pàá. Fúlàní ò ní kankan, àwọn náà lead sọ́jà. Fúlàní ò ní kankan, àwọn náà lead immigration. Fúlàní ò ní kankan, àwọn náà lead gbogbo ẹ̀. Náà a fẹ́ dá dúró.
Ẹ jẹ́ ká lè lé. Ilé là ń lọ.
Ilé yá báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ já relé. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run. Mo fi orí ọ̀fẹ́ ìsọfún yín pé owó Benin Republic tí owó Nàìjíríà ju tó fi ju 60,000 lọ tẹ́lẹ̀, ó ti fi ₦30 ju owó Nàìjíríà lọ báyìí. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, àwa ò bá ìjọba jà, ṣùgbọ́n kán jọ̀ọ́, kán yọ̀ǹda wa ká wá. Ọ̀rọ̀ tèmi ọmọ ọlá nìyẹn o.
Yorùbá nation yìí ti gbogbo.
Koiki Media brings world close to your doorstep. Today being on the 17th Saturday, 2022. Èyí ni tá a jáde, àwọn ọmọ Yorùbá, pé ó ti tó ilé oko ẹrú amúnisìn, ó ti tó. Ẹ ká jáde, a wà ní interchange ní Abẹ́òkúta Expressway, Ìbàdàn Expressway. Ẹ jẹ́ ká jáde, àwọn Yorùbá a ti jáde, a ti ṣetán. Koiki Media bring the world close to your doorstep lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé, ẹ máa bá wa lọ, ẹ máa bá wa lọ.
Àwọn ò tẹ̀lẹ́nu mọ́ o, àtẹ̀lẹ́nu mọ́, bẹ́ẹ̀ ni.
Ó tó gẹ́, ilé ti yá, wà lọ ilé báyìí.
Nítorí àwọn kan ló ń ṣèjọba wa kó tó dé yìí. Àwa nígbà yìí láti wá bá ìjọba Nàìjíríà jà.
Bẹ́ẹ̀ ni o, àwa bẹ́ẹ̀ dùnú wọn àwọn ní o, àwa fẹ́.
Àwa ò wá láti wá jà o, àwa láti wá béèrè fún ẹ̀tọ́ wa, kí wọ́n fi wálẹ̀ ká máa lọ, kó kálukú wà láàyè bàbá rẹ̀. Èmi ò lẹ́mi ìjà, mi ò lóògùn, mi ò lọ́ta, mi ò níbọn, mi ò ní anything. Ṣùgbọ́n tí mo ní òun ni wípé òfin àgbáyé tó sọ pé ká béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ rí báyìí ríbọn lára mi báyìí. Mi ò níbọn o, kò dẹ̀ síbi tó ń ti rí pé mo yìnbọn rí. Nítorí pé Yorùbá, nítorí pé Ìgbòho Sunday Májàsọ́lá owó baba dámì, nítorí pé ó fẹ́ gbìjà wa, òun ni wọ́n fi ṣe tán ṣe fún wa. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, Rí mi bí ọ̀daràn o, mò ń béèrè fún ẹ̀tọ́ mi àtàwọn ọmọ mi.
Òwò tí ò pé wa ṣe mọ́.
Ìwò tí ò pé wa àṣẹ mọ́. Yorùbá ló ní gold, Yorùbá ló lè po. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mi ìṣẹ́rú Fúlàní mọ́ o. Fúlàní la bá mi tán tí ń jí wa gbé. Fúlàní la bá ní port. Fúlàní la bá lórí ọlọ́pàá. Fúlàní la bá lórí sọ́jà. Ẹ jọ̀ọ́, èmi ò bá ìjọba Nàìjíríà jà o. Mò ń béèrè fún ẹ̀tọ́ àwọn èèyàn mi àti tèmi. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ dákun, ẹ dákun, ẹ tún Yorùbá lẹ̀, jẹ́ kí Yorùbá máa lọ. Yorùbá ò ṣẹrú mọ́. Àbí Yorùbá fẹ́ ṣẹrú? Yorùbá fẹ́ ṣẹrú? Yorùbá lè sọ. Yorùbá lè sọ.
Ẹ.
Ó ṣe oríire. Ó ṣe oríire.
Ṣé ti rí Koiki Media bring the world close to your doorstep. Today be 17th of December 2022. Òun là ń sọ fún àwọn èèyàn wa tó jẹ́ location 419 ní pé ọwọ́ àwọn Yorùbá a ti ṣetán láti kúrò nínú oko ẹrú amúnisìn. Ẹ ti rí àwọn èèyàn wa tó jáde tán. Ẹ ti rí àwọn ọmọ akọni Yorùbá. No going back, no going back ni o, no going back, no going back. Koiki Media bring the world close to your doorstep. Ẹ̀tọ́ wa bọ́yẹ̀ ń sọ bá. Kí lẹ fẹ́?
Ẹ̀tọ́ wa la fẹ́.
Kí lẹ fẹ́?
Ẹ̀tọ́ wa la fẹ́.
Kí lẹ fẹ́?
Ẹ̀tọ́ wa ni o.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹ̀tọ́ wọn làwọn fẹ́ láti ọ̀dọ̀ ìjọba.
Lọ́dọ̀ kálukú máa bá tiẹ̀ lọ́jọ́ ní pé tí ọkọ àti ìyàwó bá fẹ́ra wọn, tó bá zó nìkan nínú wọn, ó máa ṣe kí ni ìkan máa kúrò fún wọn, nítorí pé kó má bàa síjà, kó má bàa sí ìpanilára àti ìpànìyàn. À nífẹ̀ẹ́ kẹ́mi ẹnìkan tọwọ́ ẹnìkan bọ́. Òun la ṣe ń bèrè ẹ̀tọ́ wa. Ọmọ Yorùbá tó bá náà ń lọ sókè láwọn lọ jẹ ìdíje kankan, irọ́ ló ń pa o. Wọ́n irọ́ ló ń pa, ọgbọ́n àti kó sápò ara wọn ni, kì í ṣe nítorí àwa mẹ̀kúnnù. Òun la ṣe ń fẹ́ wípé kíjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fi wálẹ̀ jẹ́jẹ́. Àbẹ́ níbọ̀dì jà, ẹ̀tọ́ wa là ń béèrè fún, torí pé tí ọmọ bá dàgbà lọ́dọ̀ bàbá ẹ̀, ó máa béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ fún bàbá mi, níbo ni ẹ̀tọ́ mi, mo láyè mi, níbo ni mo lè dúró sí gẹ́gẹ́ bí bàbá sọ́mọ. Bàbá máa fún ọmọ láyè láti jẹ́ kó wà lórí àyè ẹ̀. À ń béèrè ẹ̀tọ́ wa.
Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ń pariwo. Àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ń pariwo. Ẹjọ́ ń pariwo. Yorùbá lè sọ̀rọ̀ afẹ́.
Yorùbá nation no going back. Àṣẹrú mọ́ lọ́wọ́ tá a wà yìí, a fẹ́ gba ilẹ̀ bàbá wa padà ní. Inú ọdún yìí náà ni àdúró mọ́, next year yìí lọ, December yìí ni.
Ṣé ti gbọ́? Ó gbọ́mọlé Yorùbá, no going back ní o, a padà sẹ́yìn, iwájú la máa lọ, à ń ṣèrò ẹ̀yìn. Yorùbá nílẹ̀ adúláwọ̀ ni wá, iwájú la ti ń jẹ́, àkínjẹ́rò ẹ̀yìn. Koiki Media bring the world close to your doorstep.
Ọlọ́run, Yorùbá ilẹ̀ bàbá wa, ó ti sùn wá. Àṣẹ Nàìjíríà mọ̀, ẹ ti gbọ́, àṣẹ Nàìjíríà mọ̀, Nigeria has expired. Yorùbá nation now.
Ṣé ti gbọ́? No more Nigeria, no more Nigeria.
Jẹ́ kí a sọ fún wọn wípé 100 ọdún, 100 years tá a ti ń jẹ̀yà bọ̀ lélẹ̀. So ó ti wá tó. Bí àbá mọbi tí a ti ń bọ̀, ó yẹ ká mọbi tí a ń lọ. Tó bá ti mọbi tí a dé dúró pé inú ìyà la dé dúró yìí, ẹ jẹ́ ká máa lọ lé, ilé ti yá o.
Kí ló ń sọ?
Ìyáláyà, ìyáláyà, ìyáláyà.
Gbowó ṣà òun náà ni àwa la ní nǹkan wà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, Yorùbá mi sọ ni òun náà sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ni, gbogbo àwọn oníjẹkújẹ.
Ṣé ẹ rí àwọn ìyá wa lọ́wọ́ yín báyìí?
Bẹ́ẹ̀ni.
Ìyáláyà number one.
2019 làwọn ti wà lẹ́nu ẹ̀.
Ṣé ẹ ti gbọ́?
Àwọn ẹ̀fọ́ gbòòwò lọ, bó ṣe lọ là ń tẹ̀lé. Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá wa tí wọ́n fẹ́ kí ìyá já ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn ni àwọn àbúrò wa, àwọn fẹ́ káwọn ìyá já ọmọ wa lọ́sẹ̀ dúró tán, ó jáde wá ẹnì kẹwé tó ń tẹ rice.
Tó ta gàrí. Wọn bàbá wo lọ sóko, wọ́n pa wọ́n mọ́bẹ̀, wọ́n kidnap.
Ìjọba 419.
Wọ́n fi ra irinṣẹ́. Àwọn ìjọba 419, àwọn oníjẹkújẹ. Èmi yàrá ìyá náà ni ọ̀lẹ́fẹ́ ló fi ṣe mí o. Lágbára Ọlọ́run. Ohun yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ni àwọn láti kọ́ ẹlẹ́rọ̀ olùwà máa jẹ gbogbo.
Ọlọ́run.
Ọmọ aláṣọ òlè wà máa wà.
Ó ti sú wa.
Bẹ́ẹ̀ ni ó ti sú wa.
Ó ti expire. Nàìjíríà irọ́ ni, scam ni.
Ó yá.
Ẹ jára yín.
Ọjà ara yín.
Àwa ò ṣeré o.
Oníjẹkújẹ ló fi ṣeré ṣeré o.
Jẹkújẹ ṣé kò sú yín ni?
Ẹ ṣé gan, ẹ ṣé gan wa.
Kí ló dé?
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back. Nàìjíríà, ó mú mi Nàìjíríà. Ẹ ó mú mi. Àwọn òjìrí yà mọ̀.
Ẹ ṣe èèyàn wa, ẹ máa bá wa ká lọ. Ẹ àwọn èèyàn wa sì ń bọ̀ sí i, ọ̀dẹ̀ sì ń dé sí i. Láfi sọ pé a ti ṣe tán, a ti ṣe tán láti gbára wa kúrò lọ́wọ́ ìjọba Fúlàní. Yorùbá nation, no going back là ń sọ, là ń pariwo. Òun náà ti dé, ó ti dé báyìí o. Ọlọ́run ti gbà fún wa. Òun là ń pariwo fún yín pé ẹ jẹ́ ká jáde tán, ká dúró tán. Gbogbo àwọn tó ìyà yìí ti tó. Ìjọba location 419 a ti fẹ́ sọ fún yín pé a ṣe mọ́. We are not going back. We are peaceful people. Láti a ti jáde láti wá gba ẹ̀tọ́ wa. Òun lè rí àwọn èèyàn wa. Koiki Media, bring the world close to your doorstep. Today be 17th of December 2022. La jáde tán for the peaceful rally going on right now at interchange Ìbàdàn Expressway, Abẹ́òkúta. Òun ní kẹ́ jáde, kẹ́ jáde tán pẹ̀lú ọmọ ọkọ, obìnrin lóbìnrin, lọ́kùnrin ní ẹ jẹ́ ká jáde tán láti gba ilẹ̀ wa. Ẹ ṣé gan, ẹ máa bá wa ká lọ.
Ṣé aṣọ ṣé tí ó bá jẹ́ pálámí wà láàrin wa, báwo lọlọ́pàá ṣe mọ̀ fún afẹ́ ṣe nǹkan kan bí lẹ́nu? Gbogbo ẹni tó ń gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá.
Wọ́n láìkí wọn lọ́wọ́ rẹ̀.
Àṣẹ inú ọgbọ́n, àṣẹ àtẹ̀rí ọgbọ́n, tó bá délé kò ní fún ọmọ rẹ̀. Gbogbo ẹni tó ń gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá, gbogbo ẹ̀dákẹ́dá tó ń gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá tí ò fẹ́ fọmọ Yorùbá kọ́ lóko ẹrú, tó bá délé kò ní fọmọ rẹ̀.
Ẹ jẹ́ máa mú kíni, ẹ jẹ́ máa mú kíni.
Omi ò pọmọ rẹ̀ lórí ilé, ọmọ rẹ̀ ó sílẹ̀ tẹ̀, ìran rẹ̀ ó wọlẹ̀. Bí wọ́n ṣe gbàbọ̀dẹ̀ fún bàbá wa Awólọ́wọ̀ lọ́jọ́ kìíní àná, wọ́n tó fẹ́ gbàbọ̀dẹ̀ fún ìran kejì lẹ́ẹ̀kejì.
Alábíàwọ̀ iṣẹ́ pé
Ìran Awólọ́wọ̀ ti lọ, ìran eléyìí ló wá dé. Àwa ò ní ṣépè fún gbogbo ọmọ Yorùbá o. Àwa ò ní ṣépè fún gbogbo ọmọ Yorùbá. Ṣùgbọ́n gbogbo ẹni tó ń gbàbọ̀dẹ̀ fún ọmọ Yorùbá, tó bá délé kò ní fún ọmọ rẹ̀.
Àṣẹ, àṣẹ.
Síbílà kọ́ lórí Ilẹ̀ ó
Síbílà kọ́ lórí. Síbílà kọ́ lórí.
Kò sí bó ti wulẹ̀ kó rí o, àdàbí àyàfi tẹ́mi ọmọ ọlọ́ọ̀bá fi. Àtẹnu ọgbọ́n tí mi bá náwó lórí kí Yorùbá bọ́ lókè ẹrú, àwọn ọmọ rẹ̀ ó wòwó tì. Tí mi bá ná wàhálà lórí Yorùbá pé kí Yorùbá lè bọ́ lóko ẹrú, ilẹ̀ àwọn ọmọ rẹ̀ ò ní ṣe wàhálà àṣekú. Àdàbí tí mi bá ná làágùn tó ń jáde lára mi lórí Yorùbá lè sàn, ilẹ̀ àwọn ọmọ rẹ̀ ò ní ṣe làálàá kó tó jáde láyé. Àwọn ọmọ rẹ̀ ó ṣẹ̀rù kù. Gbogbo ẹni tó ń gbàbọ̀dẹ̀ pé kí Yorùbá mọ̀ bọ̀ lóko ẹrú, ilẹ̀ ọgbọ́ ọ̀gẹ̀rẹ̀ afọkọ́yẹrí, mo pè ọ́, ó yá máa gbé wọn mì, ó yá máa gbé wọn mì, ó yá máa tẹ̀ wọ́n rì, ó yá máa tẹ̀ wọ́n rì. Afẹ́ bọ́ lóko ẹrú, àwọn tó ní ká má bọ̀ lóko ẹrú, ó yá ká máa wọ oko ẹrú.
Àṣẹ.
Ó yá kí ìran wọn kó Paris.
Àṣẹ.
Àwọn ò ní ṣépè fún gbogbo ọmọ Yorùbá bá ń ṣe láwùlẹ̀ sẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, àwa ò ní ṣépè fún ọmọ Yorùbá bí awúlẹ̀ ṣiṣẹ́, ṣùgbọ́n ẹni tó gbàbọ̀dẹ̀ àní ríran rẹ̀ mọ́. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ lọ. Èyí tí mo sọ, akẹ́sẹ̀ ló ń sọ láwùjọ, ìmọ̀ràn ló ń sọ láwùjọ àwọn kan. Gbogbo ẹnikẹ́ni tó ní kí Yorùbá ayé rẹ̀ máa Paris.
Ẹ kúṣẹ́ náà jàre, adúpẹ́ jàre, ṣàpá alágbọ́n lọ lágbọ́n lọ.
A máa block kọ́ ìlú, a máa block kọ́ ìlọ block.
A tún fi àsìkò yìí sọ fún àwọn èèyàn wa tí wọ́n wà tó ń gbọ́ wa ní àkókò yìí. A fi sọ fún yín pé a ti jáde tán. Àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí wọn kì í ṣọ́ máa lè. Àwọn tó ti jáde tó bí ní ilé rẹ̀ Yorùbá tó yẹ pé jagunjagun nìran wọn. A ti wá láti sọ fún location 419 pé a fẹ́ gba ẹ̀tọ́ wa. Èyí là á sọ fún ìjọba pé a ò bá wọn ṣe mọ́. Ìgbéyàwó tí kò ní kankan nínú, ìgbéyàwó tí kò tiẹ̀ náǹfààní, ìgbéyàwó tọ́kàn ṣe lásán, àsọ pé àwọn ò ṣe mọ́ o. Ìgbéyàwó tipátipá fún ní àfẹ́ mọ́. Tá ti kọ́ pé àwọn ò ṣe mọ́ o. Àwa ti wà nílẹ̀ wa, àfẹ́ ilẹ̀ wa la wà yìí. Oníkálukú padà sí ilé bàbá, kó padà sí ilé bàbá ẹ̀. So àwa náà tó wá ṣetán láti gbalẹ̀ wa. Koiki Media bring the world close to your doorstep. Ẹ máa bá wa ká lọ.
Ẹni tó bá tún lé bàbá fún wọn lórí.
Yorùbá nation.
Èmi ọmọ Kwara State, ìfóònù ọ̀dẹ̀ lèmi.
Máìtì.
Èmi ni wọ́n pè ní Máìtì ọ̀pẹ.
Mighty.
Kò sí ohun tó lè yà wá, àdúrà làmọ́gbọ́n ọgbà. Yorùbá nation go exist.
Bẹ́ẹ̀ni.
I'm with you. Sunday Igboho, I'm with you. Koiki, I'm with you. Gbogbo bàbá mo dọ́kítọ̀ mo wà, pòfẹ́sọ̀ mo wà pẹ̀lú yín. Lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run, àdẹ̀gbò orí lórúkọ Jésù. God bless you.
Amen. Hey.
Ẹ wà lára.
Ẹ fẹ́ pọ́sì fẹ́ de kí ni wọ́n fún mi. Ẹ àwọn
Oníkẹ́ pọ́ọ̀sì ẹmu wà lọ. Landscape yẹ kó wà.
Landscape fẹ́ landscape máa lọ ìbílẹ̀ lọ fẹ́ padà.
Ẹ máa ṣe báyìí.
Padà.
Ẹ bọ́ sórí kọ́pẹ́tì yẹn. Brother, ẹ máa bọ́ kọ́pẹ́tì. Àwọn tó ń bọ̀ ó dọ̀bí ẹ máa tẹ́tì wọn. Ẹ máa bá fẹ́ ká lọ ìgbà lé mi o. Brother, ẹ bá bọ́ sórí kọ́pẹ́tì.
Jẹ́ kí wọ́n go offline, wọ́n fẹ́ online máa fi. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa. So a tún máa carry along. Báyọ̀ báyẹn ń dé sí àwọn èèyàn lọ tẹ́ẹ̀rí, àwọn èèyàn lọ tún cross, àwọn èèyàn lọ ń bọ̀ yẹn tẹ́ẹ̀rí, àwọn èèyàn wa bọ́ ṣe ń dé, ṣe ń bọ́ ṣe ń dé, àwọn ló fẹ́ sọdá níbi tá a wà tẹ́ lágbára Yorùbá.
Ìwé lónìí. Ìwé lónìí.
Tẹ́ẹ̀rí àwọn èèyàn wa ló ń dá mọ́tò dúró fún yẹn kọ́ lè sọdá nítorí pé wọ́n ti dé, àwọn èèyàn wa tún dé sí. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa, a tún máa tún carry along. Ẹ à ń bọ̀ láìpẹ́, ẹ ṣé gan.